Audio Jungle. Audio Jungle.
Náà.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Náà. Náà. Bàbá wa Ra'isul Muqaddamin, àfáàgbà ní ọmọ àfáàgbà sí ní setting Islam àbí ní setting Ìlọrin, béèyàn méjì bá ń jà, kìí sábà tètè délé ẹjọ́. Ìjà tó bá fi lè délé ẹjọ́ ńlọrin, àwọn tóun ti yí aláìlójútì ọmọ ni.
Allahu Akbar.
Àwọn Dáúdù ń bẹ, àwọn mẹ́gàjí ilé ń bẹ tí ọkọ̀ dá sí. Típa mẹ́gàjí ilé ò bá ká mọ́, yóò dọ̀dọ̀ aláǹgbó àdúgbò. Típa aláǹgbó àdúgbò bá ká mọ́, yóò di ọ̀dọ̀ Dáúdù tí ó bá sí àdúgbò yẹn. Dáúdù wá ní dá ẹjọ́ lásán, yóò pè àwọn àfáà. Ọ̀dọ̀ àwọn àfáà ni ó parí sí. Wọ́n ní ẹ bá fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn wò. Tí wọ́n bá wá gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n padà wá gbọ́rọ̀ ìjọba. Níwádìí pé wọ́n kúra wọn lọ sí ilé ẹjọ́. Nígbà tí ayé ò tí ì dojúrú báyìí, bọ́mọ̀ Ìlọrin méjì máa ń jà, táràtà bá dá sí, òun ni ojú ó padà tì. Àwọn àfọ́ dá sí, wọ́n fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Oníkálùkù wà ju tọwọ́ rẹ̀ kalẹ̀ pé mo fi fọ́lọ́run. Àwọn àfọ́ wà ṣàdúrà fún wọn. Àṣepọ̀ lè mọ́ wá dán mọ́ o, àmọ́ kò ní sí ọ̀tá.
Allahu Akbar.
Bí Ìlọrin ti rí nù. Ìlọrin ò sì sàdédé rí bẹ́ẹ̀. Ìlọrin lo òfin Ọlọ́run ni. Àwọn àfáà tó máa ń parí ìjà, ó wá ba nínú jẹ́ lónìí pé báwọn àfáà bá wá ń jà, ìjà tí wọ́n parí. Kí là ń sọ fáwọn tó ń kọjá wá bá wa? À ń sọ fún wọn pé scam ní gbogbo ń tá a máa ń sọ fún wọn. Àwọn parí ìjà àwọn èèyàn, a sì máa sọ fáwọn èèyàn ká parí ìjà. Bíjà bá dú àfáà méjì, kìí sábà parí. Kí ló fà á? Something is missing. Nínú kó jẹ́ pé iṣẹ́ tó alágbé dání by accident ní kété pé wùwá ṣe, àbí kó sì jẹ́ pé à ń pe dúdú ní funfun fún àwọn èèyàn. Ní tí máa ń wu àfáà náà ní kọ́mọ rẹ̀ dàfà àwọn àfáà tàná. Mo sì rò pé àwọn èèyàn tí a máa ń jà, wọ́n máa rí ìjà tí wọ́n parí. Àwọn àfáà tó ní iṣẹ́ àfáà òwú wọn, òwú wọn káwọn ọmọ wọn sàfáà mọ́. Ń túmọ̀ sí pé iṣẹ́ tá a gbé dání kò wù wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Ìgbà táwa ti wá rọ́rí tá a fi jẹ̀yà wọn, ọmọ wa tún gbọ́dọ̀ jẹ́ irú ìyà wọn mọ́. Ìyà là ń pèsè àfáà fáwọn èèyàn tá a bá fi lè jẹ́ káwọn ọmọ wa ṣe. Barrister kan bí lójókòó yìí, àwọn ṣe ń jẹ́ barrister nígbà tí bàbá wọn kọ́kọ́ jẹ́ barrister rí, tán padà wá di judge, tán di chief judge. Ṣé bí bàbá wọn rí pé ọ̀nà ni, ó sì tẹ́ bàbá wọn lọ́rùn ló fi fọmọ ẹ̀ síbẹ̀. Àwọn engineers, wọ́n máa fà wọn ọmọ wọn lẹ̀ sí field wọn, ń júwe fáyé pé ibi táwà tẹ́ wọn lọ́rùn. Wáyé táwà àfá ò fà wọn ọmọ wa sójú ọ̀nà táàrin ìmọ̀ lónìí. À ń sọ fáyé pé àwa gan fẹ́ kó parẹ́ o, eré ọmọ wa sì ni yóò ti bẹ̀rẹ̀ láti máa parẹ́. Ọlọ́run wa ń bá wa sọ̀rọ̀. Wá sí tí mo ṣe kí n tó wọnú àwẹ̀ ni pé ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ ṣọ́ra fún distraction, torí pé àwọn tẹ̀fsíìrì inú àwẹ̀ tó yẹ kó máa fa ẹ̀mí kó ńlẹ̀ńlẹ̀ lọ sókè, battlefield lọ́pọ̀lọpọ̀ nísìn. Ẹ wàá kó gbogbo ládàá wa pínyányán, àwẹ̀ wa sọnù mọ́ wa lọ́wọ́ ànímọ̀. A wà wọnú àwẹ̀ fún 30 days, á sì ṣòfò ẹ̀. Ni mo fi sọ pé tẹ̀fsíìrì gan, ìjókòó tẹ̀fsíìrì gan kò necessary tó nǹkan nú àwẹ̀. A kàn ní sọ pé ká cancel rẹ̀ torí pé ìbẹ̀lẹ̀ àwa mùsùlùmí tó máa tó ráyè farabalẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run díẹ̀. Jímọ̀, àwọn èèyàn gbọ́rọ̀ Ọlọ́run jímọ̀, wọ́n mọ̀ létí kí wọ́n sì káàmọ̀ kan tó dé ní wọ́n wá gbọ́ kútùbà. Àdúwà ló lóore ju tẹ̀fsíìrì lọ nínú àwẹ̀. Àmọ́ tí wọ́n bá wá ṣe tẹ̀fsíìrì náà, kó jẹ́ tẹ̀fsíìrì ibi táwọn èèyàn ti máa kẹ́kọ̀ọ́, tí wọ́n máa rí spiritual upliftment bí irú èyí tá a jòkó gbọ́lé nìyí. Láàrin 20 minutes, wọ́n solve problem insecurity fún wa Islamically, ó kù ká practicalize it. Wáyé tó ẹgbẹ́ àwọn tẹ̀fsíìrì tó ní èsì ọ̀rọ̀, èébú ọ̀rọ̀, èsì ọ̀rọ̀ láàfin fọ̀.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا.
Bí àfà, àwọn àfà àjọhun tọ́lọ́pàá bá wá, tó bá wá wọn wá, ó wá báyìí rẹ̀, ó ti dá wa ní. Àfẹ́ ẹ bá bẹ̀lọ́n kára gbéga lẹ́nu sẹ́, àfẹ́ ẹ bá bẹ̀lọ́n káwọn ọ̀tá mọ́ jẹjà wa, iṣẹ́ tó ń gbélé wa lọ́wọ́ ilé gan, ẹ bá bẹ̀lọ́n ká mọ́ sàgbákò. Bí àfà kan bá wọlé, bí ọlọ́pàá bá wọlé àfà kan ní sí, gbogbo àdúgbò ní òfurá pé àbí wọ́n kàǹkàn èèyàn máa lọ́wọ́ ni, àbó ṣe jìbìtì ni. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá àti tí ń lọ́dọ̀ àfà wọn á gbé wọn ni. Àwọn lawyers, àwọn SANs, kò sẹ́yìn tí ò láàfà àti ń bẹ lọ́hùn fún. Bóò ni ó ti wá rí kán wá ní ìwà àfà tó ń bẹ lọ́hùn fún SAN, Tó ń ṣe wáàsí fún sáàni sáàni náà lọ padà wá ń bẹ̀ pé dákun tó lọ́wọ́ wọ́n ti wá gbé wa o, ẹ lọ bá níwájú adájọ́ rojọ́ o.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا.
Ẹ̀yin àfáà wa, ẹ ṣe sùúrù, à ń bẹ̀yìn, ẹ ló ń tí ẹ kọ́ wa. Inú ìbànújẹ́ làwa wà. Ẹ ti make kéwú less attractive sáwọn unaware Muslims. Ìpèsè ń tọ́mọ tèmi náà dání, èébú náà máa bú, àṣírí ara yín lẹ́mọ̀ tú. Ah, ọmọ rẹ̀ ní kéwú ni, ó sì láwùjáde ní tòótọ́ ẹ̀. Nígbà tó ṣe pé ní ó ti rí thousands of ọmọ tó lọlé kéwú, nígbà tí ó dé, ó worst ni, ó wà gbogbo ìwà rẹ̀ unethical behaviours, kò lè gbàgbà mọ́ra, nǹkan kan ò gbọ́dọ̀ tálẹ́wà, àsáré fèsì ẹ̀. Àwọn tí wọ́n yé sí àfáà tó ń fọ èsì, wọ́n ń fi owó tí ò sí lọ́wọ́ wọn fi ń boost gbogbo fortunes kéékèèké tọ́lọ́run ṣe fún wọn. Orí social media ni wọ́n gbé sí. Ẹ̀dàpọ̀ ẹni tán alúbàrà tán kò lówó tó lóhun náà ti dolówó sẹ̀ǹfà ìmọ̀ ara ní ṣe àfáà kan gbọ́dọ̀ pé rẹ̀ lówó ṣe bá àrísà alágbàjúra lọ. Àwọn tí ò rí báwọn, àwọn ya ẹ̀hànà síbi ká lọ nǹkan kí nǹkan. Àfáà mi ilé kéwọ́n náà fi sí ọlọ́padà dọlọ́tì ni. Àfáà mi ilé kéwọ́n náà fi sí, ó padà di àrọ̀nì tí ń fi gbogbo nǹkan jóògùn ni. A ti make it less attractive sáwọn tí wọ́n fẹ́ kéwú tó fẹ́ mọ́ Ọlọ́run. Ẹ̀yọ́ máa fà àtẹ bá kéwú lé ẹ̀rí ní legacy ìpìyàn sójú Ọlọ́run mọ́, legacy fàárí lẹ padà rí sí.
اصبروا.
À ń bẹ̀yìn ẹ̀yà àfáà wa tí ọ̀rọ̀ yín lé lẹ́nujọ́ mẹ́ta yìí, tí sì ń da omi àlàáfíà wa mùsùlùmí rú, tí ń pàwà àkànlẹ́kún.
اصبروا.
Ẹjọ́ gbogbo ń tẹ́ bá ṣe fúnra yín láì dáa, ẹ ṣe sùúrù.
اصبروا.
Àdánwò tẹ́ bá kàn lára ara yín, ẹ ṣe sùúrù.
وصابروا.
Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, ẹ bá bù wọn ní sùúrù.
ورابطوا.
Ẹ̀yin àgbàlagbà, ẹ bá wọn dá sí.
اصبروا وصابروا ورابطوا.
Okù ọ̀rọ̀ ṣe wá jẹ́ láàrin àfáà méjì sáà àfáà méjì. Àwọn Saheed Òṣùpá gan àti Pasuma, wọn ti parí ìjà. Ah, ìbànújẹ́ ńlá ní kí Saheed Òṣùpá gba máìkì kó wá máa ṣe wá sí fẹ́yìn àfáà wa pẹ̀lú orin.
لا إله إلا الله.
Ẹni tá ṣe wá sí fún, ó padà dẹni tí ń ṣe wá sí fún yàn. Kí Pasuma wá dé kó wá ní ọ̀ọ́, èyàn àfáà mo fẹ́ bá sọ̀rọ̀, bóun lẹ́sẹ̀ fíìl.
اصبروا.
Wọ́n ti dọ̀rẹ́, wọ́n ti dọ̀rẹ́. Bí Wàsíù Àyìndé ṣe tó, bí gbogbo ayé ṣe mọ̀ pé kì í gbà tó, nígbà tó gún padà lé torí pé nǹkan dàrú mọ́ òun lọ́wọ́, ó padà farabalẹ̀.
اصبروا.
Ó padà forí kí Saheed Òṣùpá.
وصابروا.
Wọ́n wá bí pé kí ní tó fi ṣe bẹ́ẹ̀, ó ní àwọn ọjà yóò padà tú. Kí Wàsíù máa bẹ̀rù kọjá orin ó máa tú, kẹ́yà àfáà máa bẹ̀rù kí sí Ọlọ́run máa dàrú.
اصبروا وصابروا ورابطوا.
Ní wọ́n ń sọ ń jọ́nà pé ẹ̀rí bí àwọn ọmọ yẹn ti ń gba àyè mọ́ wa lọ́wọ́ ni. Àwọn Lámìdé ti gba àyè mọ́ wa lọ́wọ́, àwọn Wizkid ti gba àyè mọ́ wa lọ́wọ́, because àwọn kì í búra wọn pẹ̀lú orin wọn. Orin wà fún enjoyment ni. We are meant to be entertained by music. Tó bá ti fẹ́ èébú ní wọ́n ń ṣẹlẹ̀ ń bẹ̀, yóò wà less attractive fáwọn tó fẹ́ gbọ́. Ẹ wá wọ àwọn ọmọ yẹn, wọ́n á perform 30 minutes lórí stages, wọ́n dẹ̀ gba millions of naira. Àwọn kò rí iṣẹ́ lọ, a kò nílùú lọ, a kò elégbè lọ, gbogbo ẹ̀ náà ìlú là ń pa.
اصبروا.
Tá a bá wá ń jà, yóò padà tú. Ní tí wàá sọnù kí ló tẹ̀yìn àfa àfẹ́ kí ṣe Ọlọ́run ó tú? Wala yagurannakum taqallubu alladhina kafaru fil bilad. Bẹ́ẹ̀ tí ń ṣe wá sí táwọn ọmọ kẹ́wù hótẹ̀lẹ̀ yín yẹn, táwọn èèyàn ní supporter, tẹ́ẹ̀ ní supporters, táwọn bloggers ń tà lára yín, ẹ má rò pé wọ́n fẹ́ràn yín o, àwọn ń jẹun lọ ní o. Ẹ jẹ́ arántí jọ́tàjọ pàdé Ọlọ́run ọba, tọ́lọ́run ò ní ṣẹ́sẹ̀ mi lọ ń jẹ́ ní àbíṣẹ́ ara rẹ̀.
اصبروا.
Ṣé bá nẹ́bì là ń tẹ̀lé?
وصابروا ورابطوا.
Wọ́n pa nẹ́bì ní wèrè.
فاتقوا الله لعلكم تفلحون.
Wọ́n pa nẹ́bì lọ́mọ àlè, wọ́n lọ sí wíní, wọ́n kógun jà, wọ́n lé kó lu bàbá rẹ̀. Èwo làwa tí rí nínú àwọn ìnira yìí tá a fi fọ́gbà yẹn ga? Kìí ṣe pé ìníwà bú lọ́wọ́. Ìmọ̀ ń sọ fáwọn àfáà mi yìí ipe tí n bá kéwọ́ Ọlọ́run lówó mi ò bá mọ tí n bá yà bọ̀ kéwú yẹn ìmọ̀ ń kọ́sàn mi. Kéwú tó wá kọ́sàn mi bí àtàwọn tán ti mú mi ní role model tí wọ́n ti wò pé, ah, Dr. Ranjuma, olú ọmọ bẹ́ẹ̀ ni kọ́lọ́run ṣe fáwọn. Ẹni tí ń fi mí tọrọ ọmọ kò mọ ìwà Abú tí mo ní kọ̀kọ̀, nítorí gbangba àwọn ló ṣe kíni lówù. Tí ìwà Abú mi bá fẹ́, ẹ̀mí ibú tí ń bẹ lára mi bá fẹ́ tì mí ta, ìwà rántí àwọn tó ń fi mí tọrọ, ìwà kọ́ bọ̀ ara mi. Ẹ mọ̀ pé role models lẹ́jẹ́ fáwọn èèyàn tó pọ̀ gan, millions of people náà ń tẹ̀lé yín tẹ́ẹ̀mọ̀ tí wọ́n ti gbé yín síwájú pé gbogbo àdúrà tẹ́lómi ń ṣe fọmọ rẹ̀ láyé, bí lágbájá, bí lágbájá, bí lágbájá ní fi ń dà níyàn rẹ̀. Lágbájá òun náà ni ó yẹ kó ṣe sùúrù tí ó ṣe sùúrù yìí. Ẹ̀yin àfáà wa, tẹ́bàtẹ̀ wá já sọ yẹ káwọn ọmọ kéwú gbọ́. Àwọn òbí tán bí wa, màmá mi lápèjúwe, Ọlọ́run jẹ́ mi ìyá náà ogun.
Àmín.
Tí máa gbọ́ àwọn ọ̀rọ̀ mi ń ta nípa family ní wàá bí wọ́n lé pé wọ́n ní lágbájá báyìí ṣe báyìí fún yín rí, wọ́n ní kò sí èyí tó kàn bẹ́ẹ̀. Kí ló dé sọ fún wa? Ẹ sọ fún wa ká mọ àwọn ọ̀tá yín ká lè bá sá fún wọn. Nù àwọn ń ṣàdúrà kó parí ni, tẹ́yìn bá tún gbọ́ kò ní parí mọ́.
Mo búra lóko Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ làwọn bàbá yẹn, ọ̀rọ̀ wọ́n dì mọ́nú tí wọ́n sọ fáwọn ọmọ kí ẹbí má bàa tú. Gbogbo gbèsè ayé àwọn àfáwà ní orí afẹ́fẹ́ ló wà. Àwọn ọmọ kéwú wá ń gbọ́. Ìjà wọn wá kọjá bí tẹ́yìn rò. Gbogbo aburú tá bá ṣe nù ìjà wọn, ẹ̀ máa gba commission mẹ́. I don't know how authentic this story is, but mo gbọ́ pé láàrin Sheikh Nasir Kabara àti Sheikh Abubakar Mahmood Gumi, àwọn disciples wọn, wọ́n ń jà nípa bídíà àti nípa Sufi àti Salafi, débi pé wọ́n ti padà wọ́n para wọn. Ṣáàjì mọ́ pé Haúsá ò gbọ́dẹ̀gbẹ̀, àwọn Sufi àtàwọn Salafi Kano, wọ́n wá ń para wọn. Ìjà yẹn wá ní agbára gan láàrin àwọn tó ń tẹ̀lé Mahmood Gumi àti Nasir Kabara. Wọ́n ní ní ìdájí ìgbà tí wàhálà yẹn pọ̀, lẹ́nìkan nú àwọn méjèèjì, bí Sheikh Nasir Kabara ni ó, bí Sheikh Mahmood Gumi ni ó, ló lọ bẹ́ẹ̀ nìkejì ńlẹ́gbẹ́ dàkòtò rẹ̀ Ọlọ́run nínú yìí ti kọjá bá ti rò. Ọ̀rọ̀ ọmọ ló padà dìjà, ìjà ló padà dógun yìí. Ẹ̀jẹ̀ tí wọ́n ń dá alẹ̀ yọ lọ́wọ́ bí èmi àti ẹ.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا.
Ẹ dákun, èyí tó wá bà mí nú jẹ́ jù ni pé wáyé tó jẹ́ pé inú àwẹ̀ lélẹ́yìí ó máa ṣẹlẹ̀. Ẹjá ẹ ti gbàgbé àdìsí tẹ́ kọ́ wa ní ẹ̀yà fáwa.
الصيام جنة.
Tá nàbí ń sọ pé fortress ni àwẹ̀ ó máa jẹ́. Kí là ń pè ní fortress? Òun náà ni ó di ìṣọ́ tí ò ní ká burú ó sèyàn, tí ó sì ní jẹ́ kí ẹ̀ náà lọ sáburú.
فإذا كان يوم صوم أحدكم.
Ànábì ní báwẹ̀ bá ti dé o, kò bá jẹ́ Ramadan, kò bá jẹ́ ìtẹ́ choose fúnra yín tẹ́ ń gbà.
فلا يرفث.
Ẹ má wù àti ọ̀dà, ẹ má ságbèrè.
ولا يجهل.
Wala yajhal, jáàlù ń bẹ̀yẹ kìí ṣe àìmọ̀kan, ìbínú ní jẹ́bẹ̀.
الله أكبر.
Ànábì ní tẹ́ bá ti ń gbàwẹ̀, ẹ má bínú.
فإن امرؤ شاتمه.
Kódà bẹ́ẹ̀ nìkan bá dájú kọ, ó dájú ìjà kan yín tí wọ́n ń bú yín, ẹ̀yin ní fi ń ṣe topic wá sílẹ̀ tí wọ́n ń bú yín, ń bú yín, ń bú yín, ń sọ ní ọ̀dà nípa yín.
أو قاتله.
Àbótẹ́ ẹ̀rẹ́dì ló fa nǹkan ogun yọ tó máa bá ìjà níṣẹ́.
فليقل إني صائم.
Nítorí yẹ kí wọ́n sọ, ìwọ tó bá tẹ̀lé súnà Nabi sallallahu alaihi wasallam, Ànábì ní sọ fún pé mi ìráyè tiẹ̀ ní, mò ń gbàwẹ̀ lọ́wọ́. Ẹ̀yà àfáwà náà lẹ́kọ́ wa wáyé tẹ́yìn ń jà nínú àwẹ̀ táwa ń gbọ́ kò bá kò gbé ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tí ò ṣe pé àfà tí yẹn bá jẹ́ onílàákàyè, inú ìbànújẹ́ ni ó wà. Àwọn yóò wá comment lọ, ẹlòmíì ó comment aburú sí àfáà wa, yóò set camera báyìí, àfáà wa ní wọn lálí. Àfáà wa, ẹ dákun, ṣe sùúrù, lẹ́yìn bá bu yín, ẹ má wù bẹ̀ ìgbẹ́ àfáà wa là ń bá wí. Àwọn ọmọ kéwù náà ti wá kọ́kọ́ púpọ̀ mbẹ̀. Àfáà míì tó bá fẹ́ fọ èsì ọ̀rọ̀ báyìí tí ó sì mọ̀ sọ àwọn ọ̀rọ̀ tó nípa mbẹ̀, àwọn ọmọ kéwù ní ó kó síwájú báyìí. What are you teaching them? Ah, as a teacher, trained teacher, ọ̀rọ̀ family rẹ̀ ò gbọ́dọ̀ mú wánú class. À ń bèèlè ta sí ọ̀rọ̀ tá rẹ̀. Kí ni kí ló kà àwọn ọmọ kéwù pẹ̀lú ọ̀rọ̀ tá rẹ̀? Kí ló kà àwọn jàmọ́ rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tá rẹ̀? Indirectly, ọ̀ tí ń ṣe kí ni? Ọ̀ tí ń adulterate ọpọlọ wọn nìyẹn. They will graduate to be continue doing that. Tẹ́yẹ bá sì pè wọ́n sákèsí, wọn ò ní gbọ́, torí wọ́n ti kọ́ papọ̀ mọ́ kéwú. Ẹ̀yin àfáà, ẹ̀yin ẹ̀yin létí àdísì míì táà nẹ́bì tó sọ.
إذا تواجه المسلمان بسيفيهما.
Eléyìí ló pa mí lẹ́kún jù nínú gbogbo àdísì tí mo ti kà nínú àwẹ̀ yìí. Anábì sọ pé àwọn tẹ́yìn bá anábì ò sí mímọ́. Ó ní tí mùsùlùmí méjì bá combat, tó bá ti fèsì ara wọn pé á bára wa jagun, ogun ń bẹ tó jẹ́ pé ìdàlẹ́ fi já. Ogun àwọn tí wọ́n ní technology nìyẹn yóò ti kọjá. Ogun kan ní ti Iran àti US Israel yìí, technology lórí kálukú proof. Ogun kan bẹ, economic war ní, sanctions ni, ẹ má rajà lọ́wọ́ rẹ̀, ẹ má ta, ẹ má jọ gbé jáde, ẹ má jọ gbé wọlé. Ogun kan, ogun kan bẹ ẹnu láfi jà. Òun làwọn àfáà ń jà, agbọ́tẹ ẹni tó bẹ̀rẹ̀ ẹ̀jà ní ó ṣẹlẹ̀ sẹ́ni tóun náà jà padà. Àwọn méjèèjì wọ́n jọ ń búra wọn o, àmẹ́nìkan ló bẹ̀rẹ̀, ẹni tóun náà ń dáhùn tí ò dákẹ́ ńgbà tá a ti sọ fún kó dákẹ́, kí ni ó ṣẹlẹ̀ sóhun? Ànábì ní ìdájọ́ kan ní bẹ fáwọn méjèèjì, torí pé kí ni ní tóun náà gbà lérò ní tálá kọ́kọ́ gbà lérò pẹ̀lú ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, innocent Muslims la wa, àwa fẹ́ kọ́ ẹ̀sìn lára yín ni. Ẹ má jà kọ́ ní tí ó mú wa bú ẹ̀sìn, ẹ má jà kọ́ ní tí ó lé wa kó nú ẹ̀sìn, ẹ má jà kọ́ ní tọ́rọ̀ Ọlọ́run ó fi rùn sí wa látara yín. Torí pé ọ̀rọ̀ kan bẹ tọ́lọ́run sọ tó lé kókókó tí ń pa ní lẹ́kún. Wa man azlamu mimman mana'a masajida Allahi an yudhkara fiha ismuhu wa sa'a fi kharabiha.
أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين.
Ọlọ́run ní kò sẹ́nìkan tó ṣàbòsí láyé.
ومن أظلم ممن منع مساجد الله.
Tẹ́ ẹ bá ń wá ẹni tó ṣàbòsí jù lọ, òun náà lẹni tó ṣe pé ní ibi táwọn èèyàn ti ń jọ́sìn fọ́lọ́run, ó padà sọ bẹ̀rí ibi táwọn èèyàn ò lè wọ mọ́.
أن يذكر فيها اسمه.
Àwọn tí wọ́n ń pariwo pé ẹ má àwọn ọmọ kó lékéwú,